Ṣé make I tell you story wey go tori? Ìtàn Láàlú pẹ̀lú Adági. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, má finú wénú kó má bàa jẹ́wọ́. Ẹbí mi léèrè pé kí ládági, ọkọ ọ̀run ṣáládági. Ó finú èṣù tán pátápátá, kò mọ̀ pábá ní wọ́rọ̀ tá ò rí dá. Arẹwà obìnrin kan bẹ́ sálọ ayé, Fèyíṣará lórúkọ rẹ̀ ń jẹ́. Omidan yìí rẹwà kò rọ́kọ fẹ́, wọ́n láfi tán bábà mọ̀rọ́kọ ọ̀run jẹ́. Ilé ọkọ bóun ṣàlẹ̀wà obìnrin, ẹ̀dẹ̀ mọ̀ pé kí eléra kò ṣeé gbé lórí. Wọ́n fi mẹ́ni kún mẹ́ta, wọ́n lọ bá lágbà ìjọ mímọ́, bóyá a tún lè ṣe àtọ́lọ́ tán. Ládàgì bá dé, ó kàlàgbà nílọ pé kó má ṣe dáwọ́ lé. Alàgbà ní kí ló dé? Ó ní tó bá kọ tí ikún, fẹ̀mí rẹ̀mí la máa fi ṣe. Ìbí àìkú falẹ̀, ifá ṣàbámọ̀ dá. Àpọ̀rọ̀ yìí lọ́wẹ́, ó láronú fa. Kí la ó ti ṣe yìí sí ara mi rírí? Kí má dẹrù ẹlẹ́rù lórí. Ìgbà tán dé, alàgbà ló mọ̀ nílé ṣe. Àtàrí àjànà kò kí n ṣẹ̀wù ọmọdé. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́, káyé má tepo sálàmì. Yé má ṣe tèmi, kọ́ má fi sára mi. Wọ́n gbéra, ó dilé adáhùn ṣe. Ó fi wọ́n lọ́kàn balẹ̀ kó má ṣe é ṣe. Ifá sọ fún Anini kó gbé tutù fún Adági. Wọ́n ṣe bí Ifá ṣe sọ, ṣùgbọ́n Adági yarí. Ó ní láì ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Lógún bá fi lélẹ̀ lára Adági àtàníní. Anini darí wálé, ó bẹ́ṣù lọ́wọ́ ẹ̀ lèṣù bá wí fún Anini pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ṣálọ̀rọ̀ Adági. Ọ̀rẹ́ koríkòsùn lèmi àtàdági. Ìgbà àṣírí ló ti fi lé mi lọ́wọ́. Pípèsè tán bá gbé torí Fèyíṣará, òun ò gbúdọ̀ jẹ́. Èèwọ̀ ni tó bá fi lè jẹ́. Ìpínyà máa dé láàrin Fèyíṣará pẹ̀lú Adági. Ṣùgbọ́n Anini lèṣù bá wí fún Anini pé ní fàyínsálì kó lọ gbẹ́bọn ńlá sóríta. Anini ṣe bí Láàlú ṣe wí, lèṣù bá lọ dúró ságbede mẹ́ta dọ̀rẹ́ Adági. Nígbà tí Adági dé, Láàlú ní ṣó bá mi rè ẹ̀mú ń bẹ́, oúnjẹ tí ó fẹ́ràn jù náà gbé wá, jẹ́ ká jọ jẹ. Lẹ́yìn ìgbà tán jẹun tán, Adági lọ́rẹ́ mi Láàlú, báwo ló ṣe jẹ́? Ìpèsè ìdùn débi wípé lèṣù bá wí fún pé tí Fèyíṣará ni. Ládági bá bú sẹ́kún, ó ní Láàlú ò fún mi níwọ̀ jẹ́ abẹ́ òráyé. Ipòkípò tó lè wà, máa dúpẹ́, máa dúpẹ́, alihamdulilayi.